A gbé Ọlọ́run ga tó tún fún wa lórí ọ̀fẹ́ láti wà nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ní alẹ́ yìí Olúwa yóò fọwọ́ tọ́ ayé wa. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Mo wá pàdé rẹ, bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Mo wá pàdé rẹ, bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Ọba tó ń gbẹ́kún aládùúrà, mo ti dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà, mo ti dé o. Gbọ́rọ̀ mi ro, gbèjàméjà, má jẹ́ gbàgbá tí àdúrà. Ọba tó ń gbẹ́kún aládùúrà, mo ti dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà, mo ti dé o. Gbọ́rọ̀ mi ro, gbèjàméjà, má jẹ́ gbàgbá tí àdúrà. Ọba tó ń gbẹ́kún aládùúrà, mo ti dé. Ọba tó ń gbẹ́kún aládùúrà, mo ti dé o. Gbọ́rọ̀ mi ro, gbèjàméjà, má jẹ́ gbàgbá tí àdúrà. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta, ká pe ẹ̀mí mímọ́ tẹ̀lé. Ọlọ́run, ó ṣé fún àánú rẹ tí mo ti rí gbà títí di òní. Ọlọ́run, ó ṣé fún àwọn oore tí mo ti rí gbà lọ́wọ́ rẹ láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀ títí di àkókò. Ó yẹ gbóhùn àdúrà ọpẹ́ sókè àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn oore tí mo ti rí gbà lọ́wọ́ rẹ láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀. Ayérayé, o ṣé, ìwọ ló pa mí mọ́, ìwọ ló dá mi sí fún àwọn ìrànlọ́wọ́ tí mo rí gbà lọ́wọ́ rẹ. Ọlọ́run, gba ọpẹ́ mi o, Olúwa gba ìyìn mi láti January títí di àkókò yìí. Ẹ ò fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ mi. Ọmọ Ọlọ́run, gba ìyìn mi. Jésù, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi fún oore ọ̀fẹ́, fún àánú, fún ìgbàlà ọkàn mi, fún pípèsè jíjẹ mímu. Ọlọ́run, ó ṣé, gba ọpẹ́ mi o. Olúwa, gba ìyìn mi. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi lórí ẹbí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Ò ń dáàbò bò wá. O ò jẹ́ kí ìjì ó jà mí kó jà àwọn ọmọ mi. O ò jẹ́ kí àwọn ọmọ mi ó bọ́ sọ́wọ́ ajínigbé pa. Àṣìta ìmọ̀ ẹ ò jẹ́ ó bà mí. Fún ààbò rẹ tó dájú, Ọlọ́run, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi.
Ọlọ́run gba ọpẹ́ mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á tún dúpẹ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ò dá àdúrà mi sí mi láyà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ò ń gbọ́ àdúrà mi. Ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́ orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ò dá àdúrà mi sí mi láyà. Ọlọ́run o ṣé torí pé ò ń gbọ́ àdúrà mi. Ayérayé o ṣé o. Ọmọ Ọlọ́run gba ọpẹ́ mi torí pé ìwọ Ọlọ́run ń gbọ́ àdúrà mi. O ò dá àdúrà mi sí mi láyà. Bí mo ti ń ké pè ọ́ ló ń dá mi lóhùn. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Ògo ní fún orúkọ rẹ. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Yà sáré gbàdúrà ọpẹ́ kan sí i. Wàá pe orúkọ Jésù ní ìgbà kan ṣoṣo. Wàá ní bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ọ̀rọ̀ tèmi náà máa níyànjú lálẹ́ yìí, torí pé ó fà àánú dá sí ọ̀rọ̀ tèmi náà lálẹ́. Ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́ orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó fàánú dá sí ọ̀rọ̀ tèmi náà lálẹ́ yìí. Ọlọ́run ó ṣé torí pé ọ̀rọ̀ tèmi náà máa níyànjú lálẹ́ yìí. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà wa Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láyà mi, tí bá gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé mi, Olúwa kì yóò gbóhùn mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run àánú fi àánú wá mi rí lálẹ́ yìí. Ẹ̀ṣẹ̀ gbogbo tó lè tako àdúrà mi, Olúwa fi àánú rẹ̀ dáríjì mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ tó lè tako àdúrà mi lálẹ́ yìí, Olúwa mo ti tọ̀ ọ́ wá, fi àánú dáríjì mi. Olúwa fi àánú dáríjì mi. Ayérayé fi àánú dáríjì mi. Ọmọ Ọlọ́run fi àánú dáríjì mi. Olùgbàlà fi àánú dáríjì mi. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà wa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah. Ẹ ké hallelujah. Alálẹ́ yìí à ń gbàdúrà láti inú ìwé Éfésù orí kẹfà. Ìwé Éfésù orí kẹfà. A ó ka ẹsẹ̀ 10, ẹsẹ̀ 11, 12 àti 13 rẹ̀. Ephesians chapter 6 from verse 10 to 13. Àdúrà tá a fẹ́ gbà lálẹ́ jẹ́ àdúrà pàtàkì tí gbogbo àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ fi ara sí ká dẹ̀ wà ní ìfarabalẹ̀ ká gbàdúrà yẹn dáadáa. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ó ṣe pàtàkì gan. À ń gbàdúrà láti inú ìwé Éfésù orí kẹfà, màá kà láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 13. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọjú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Ẹsẹ̀ 13. Onílé ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa. Àkọlé àdúrà wa lálẹ́ yìí ni Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. Ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run Pọ́ọ̀lù sí àwọn ìjọ Éfésù nìyí, nígbà tí ó rí àwọn ìdààmú wọn, tó mọ̀ pé láìsí agbára wọn ò lè jẹ́ nǹkan kan. Ó mọ̀ pé láìsí agbára òkùnkùn yóò borí wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ sí àwọn ará Éfésù, ó ní ẹ̀yin ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa. Ìyẹn ń túmọ̀ sí pé agbára méjì ló wà: agbára tinú Olúwa àti agbára tinú Sátánì, agbára nínú Olúwa àti agbára nínú òkùnkùn. Ó wá ń sọ fún ọ pé agbára tí mo ní kẹ́ ẹ níyì, agbára nínú Olúwa ni o. Torí agbára nínú Olúwa Òun ló máa ń dúró tiiri sí ọjọ́ ibi tí kìí jẹ́ kí ọjọ́ ibi ó borí ayé ènìyàn. Arákùnrin àti arábìnrin, nínú ayé tá a wà yìí, a nílò agbára. A nílò agbára nínú ìrìn àjò ìgbàgbọ́ tí à ń rìn. Àwọn ogun kan wà, láì jẹ́ pé o tiẹ̀ gbàdúrà lórí àwọn ogun yẹn, tágbára Ọlọ́run bá ti ń wọnú ayé rẹ, àwọn ogun yẹn á dẹ̀ máa fi ọ́ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ tí àwọn ọmọ Ọlọ́run ní, pàápàá jùlọ lójú àlá wa, èyí tó ń fà á jùlọ náà ni pé a ò tí ì gba agbára. A ò tí ì gba agbára. Paul wípé lákòótán, ìyẹn ni pé lópin gbogbo ẹ̀, ẹ̀yin ará mi, ẹ jẹ́ alágbára. Agbára Ọlọ́run ó ṣe pàtàkì nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Ó ní ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kẹ́ ẹ lè kọjú ìjà sí àrékérekè èṣù. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé ọjọ́ kan ń bọ̀, ìgbà kan ń bọ̀ tí a ó ní ìdojúkọ pẹ̀lú òkùnkùn, bóyá lójú àlá wa tàbí láti ilé bàbá wa tàbí níbi iṣẹ́ wa. Ìdí nìyẹn tó ṣe ní ká gba agbára, ká jẹ́ alágbára. Agbára tí à ń sọ nípa rẹ̀ yìí, òun náà ni agbára Ọlọ́run, òun ni agbára ẹ̀mí mímọ́, òun ni agbára láti òkè wá. Kí tiẹ̀ ní àwọn ìdí tí a ṣe nílò agbára? Màá sáré mẹ́nu bà bíi 10 ká lè lọ gbàdúrà. Gbọ́, o nílò agbára Ọlọ́run láti borí ẹ̀ṣẹ̀. O nílò agbára Ọlọ́run láti borí ẹ̀ṣẹ̀. Ohun àkọ́kọ́ nìyẹn. Èèyàn ò lè borí ẹ̀ṣẹ̀ láì jẹ́ pé agbára Ọlọ́run wà nínú ayé rẹ̀, tẹ́mi Ọlọ́run sì ń lò. Àkọ́kọ́ ni pé o nílò agbára Ọlọ́run láti borí ẹ̀ṣẹ̀. Ẹ̀kejì, kí ni ìdí tó fi nílò agbára Ọlọ́run? O nílò agbára Ọlọ́run láti gbé ìgbé ayé ìwà mímọ́. Kò rọrùn láti gbé ìgbé ayé ìwà mímọ́ nínú ayé ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá ti wà nínú ayé rẹ, láti gbé ìgbé ayé ìwà mímọ́ yóò rọrùn fún ọ. Ẹ̀kíní, mo wí pé o nílò agbára Ọlọ́run láti borí ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, o nílò agbára Ọlọ́run láti gbé ìgbé ayé ìwà mímọ́. Ẹlẹ́ẹ̀kẹta, o nílò agbára Ọlọ́run láti máa ní ìṣẹ́gun lórí àwọn àlá gbogbo tó bá ń lá. Ọ̀pọ̀lọpọ̀ ló máa lálàá wọn àrìn mọ́lẹ̀, kò ní lè gbé apá, kò ní lè gbé ẹsẹ̀. Lójijì á kàn déédéé pariwo, "Hey, Jésù, Jésù, Jésù." Ìyẹn ń ṣàkíyèsí pé agbára Ọlọ́run kò tí ì tó nínú ayé rẹ̀. Ohun tó ń jẹ́ kọ́kọ́ ọ̀run tàbí aya ọ̀run yẹn máa wá bá ọ ní ìbálòpọ̀, òun náà ni pé o ò tí ì gba iná Ọlọ́run sára, o ò tí ì gba agbára Ọlọ́run. Ohun tó ń jẹ́ kí wọ́n máa wá lójú àlá rẹ̀ wá fún ọ lóúnjẹ ibi jẹ, òun náà ni pé agbára Ọlọ́run yẹn kò tí ì tó. Tí agbára yẹn bá ti wà nínú ayé rẹ, arákùnrin àti arábìnrin, ó máa borí nínú àlá rẹ ni. Nítorí náà, o nílò agbára Ọlọ́run láti máa jẹ́ aṣẹ́gun lójú àlá rẹ. O nílò agbára Ọlọ́run láti máa borí àlá òkùnkùn. Ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀, o nílò agbára Ọlọ́run láti borí agbára òkùnkùn. Mo sọ lẹ́ẹ̀kan, agbára méjì ló wà, agbára ti Ọlọ́run àti agbára òkùnkùn. O nílò agbára Ọlọ́run láti borí òkùnkùn. Lórúkọ Olúwa, agbára tá ó fi borí òkùnkùn nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́, Ọlọ́run yóò fi lé wa lọ́wọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, kí ni ìdí tó fi nílò agbára Ọlọ́run? O nílò agbára Ọlọ́run láti gbà padà ohun tí ọ̀tá gbà lọ́wọ́ rẹ. O nílò agbára Ọlọ́run láti gbà padà ohun tí ọ̀tá gbà lọ́wọ́ rẹ, ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ lójú àlá. O ò lè padà lọ sójú àlá láti gbà á, ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá ti wà nínú ayé rẹ, wàá lọ síwájú Ọlọ́run nínú àwẹ̀ àti àdúrà, wàá dẹ̀ gbàdúrà, Ọlọ́run yóò sì fi àánú dá padà. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹfà, o nílò agbára Ọlọ́run láti mú àyànmọ́ rẹ ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kú láì mú àyànmọ́ wọn ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àyànmọ́ ológo náà wà ní burial ground tí wọ́n dẹ̀ kú tògótògó. Mo sọ sí ayé rẹ lórúkọ Olúwa, ọ̀tá ò ní pa ọ́ tògótògó. Mo ní ọ̀tá ò ní pa ọ́ tògótògó. O nílò agbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀keje, láti fọ́ gbogbo ègún àti májẹ̀mú òkùnkùn ilé bàbá rẹ. O nílò agbára Ọlọ́run láti fọ́ ègún àti májẹ̀mú òkùnkùn ilé bàbá. Àwọn agbára kan wà nílé bàbá wa táwọn ò tiẹ̀ mọ̀. Àwọn ègún kan sì wà ńbẹ̀ pẹ̀lú. Tí o bá ti ní agbára Ọlọ́run yìí, O máa borí àwọn ègún àti májẹ̀mú burúkú yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ègún ilé bàbá rẹ̀, àwọn májẹ̀mú òkùnkùn yẹn, òun ló dá ìrìn àjò ayé rẹ̀ dúró. Èmi wí ní orúkọ Olúwa, ègún àti èpè àti májẹ̀mú òkùnkùn tilé bàbá rẹ̀, tilé ìyá rẹ̀ tó dá ìrìn àjò rẹ̀ dúró lálẹ́, Olúwa kó fọ́ dànù. Mo ní lálẹ́ kí Olúwa kó fọ́ dànù. Ẹlẹ́ẹ̀kẹjọ rẹ̀ ni pé o nílò agbára Ọlọ́run láti ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé rẹ̀. O nílò agbára Ọlọ́run láti ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹsàn-án òun ni pé o nílò agbára Ọlọ́run láti borí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ tó lè jẹ́ kéèyàn sọ ìjọba Ọlọ́run nù. Àìmọye àwọn ọmọ Ọlọ́run ni wọ́n ti padà lọ́nà ìgbàgbọ́. Àìmọye àwọn ọmọ Ọlọ́run náà ń fi ẹ̀ṣẹ̀ náà fi ń ṣeré lójoojúmọ́ torí pé ìfẹ́kúfẹ̀ẹ́ ayé ti borí ọkàn wọn. Ju gbogbo ẹ̀ lọ, ẹlẹ́ẹ̀kẹwàá, o nílò agbára Ọlọ́run láti máa jọba láwùjọ àwọn ọ̀tá rẹ. You need the power of God to rule in the midst of your enemy. Ọ̀tá wà lóòótọ́, ṣùgbọ́n tó bá ti ní agbára Ọlọ́run, ó máa pàṣẹ láàrin wọn ni, ó máa jọba láàrin wọn ni. Arákùnrin àti arábìnrin, agbára tá à ń sọ nípa rẹ̀ yìí, àwa lọ́lọ́run ṣètò rẹ̀ fún. Ó ní àwọn ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé wa. Agbára yẹn fún wa àti fún àwọn ọmọ wa ni. Ṣùgbọ́n kó o tó lè gba agbára yìí, o nílò àwọn nǹkan kan láti ṣe. Ohun ìkíní náà ni pé o nílò láti yọ̀ǹda ayé rẹ fún Ọlọ́run. O nílò láti di àtúnbí. O nílò láti di ọmọ Ọlọ́run. O nílò láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ohun àkọ́kọ́ nìyẹn, o gbọ́dọ̀ fi ayé rẹ fún Jésù kí o tó lè gba agbára tá à ń sọ nípa rẹ̀ yìí. Ohun kejì tó ṣe, òun náà ni pé kó o fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o yé dáwọ́lé ẹ̀ṣẹ̀ mọ́. Tí o bá ti ń ṣe bẹ́ẹ̀, agbára yẹn yóò tọ̀ wá. Ẹlẹ́ẹ̀kẹta tó ní láti ṣe, òun náà ni o ní láti béèrè fún. O ní láti béèrè fún agbára. Agbára yẹn la fẹ́ lọ béèrè fún. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé bí a ti ń béèrè fún, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀. Kí n tó tẹ̀síwájú nínú àdúrà mi, ò ń gbọ́ ohùn mi lálẹ́ yìí, o ì tí ì yọ̀ǹda ayé rẹ fún Jésù, o ì tí ì di àtúnbí, o dẹ̀ fẹ́ fi ayé rẹ fún kí wọn náà lè gba agbára yẹn. O fẹ́ fi ẹ̀ṣẹ̀ àti àwọn ọmọ ogun rẹ̀ sílẹ̀, o fẹ́ fi Sàtánì àti àwọn ọmọ ogun rẹ̀ sílẹ̀, o fẹ́ di àtúnbí níbi tó o bá wà yẹn. Ìwọ máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbọ́ ọ̀rọ̀ rẹ lálẹ́ yìí, ọkàn mi sì gbọgbẹ́. Olúwa dáríjì mi, Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, Olúwa má ṣe rántí ẹ̀ṣẹ̀ mi mọ́. Lónìí mo di àtúnbí, mo di ọmọ Ọlọ́run, mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi. Láti òní lọ, kí Olúwa kí ó ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run, mo gbàdúrà fún àwọn ọmọ rẹ tí wọ́n yọ̀ǹda ayé wọn fún ọ lálẹ́. Olúwa dáríjì wọn, Olúwa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Gbogbo àdúrà tí wọ́n máa gbà lálẹ́ yìí, Olúwa jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà á lábẹ́ ọ̀run tó ṣí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù, àmín. Jẹ́ á sáré jọ kọrin ká tó bẹ̀rẹ̀. Mo ń fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde o wérewére. Mo ń fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde o kíákíá. Bí agbára bá ti dé, ìbànújẹ́ mi yóò fò lọ láìsí àtúnwí asán. Mo ń fẹ́ agbára, mo ń fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde o kíákíá. Mo ń fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde o wérewére. Bí agbára bá ti dé, ìbànújẹ́ mi yóò fò lọ láìsí àtúnwí asán. Mo ń fẹ́ agbára, mo ń fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde o kíákíá. Mo ń fẹ́ agbára tí ó pèrè ayé mi jáde o wérewére. Bí agbára bá ti dé, ìbànújẹ́ mi yóò fò lọ láìsí àtúnwí asán. Mo ń fẹ́ agbára, Olúwa, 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 mo ń fẹ́ agbára, mo ń fẹ́ agbára, mo ń fẹ́ agbára, mo ń fẹ́ agbára.
Mo ń fẹ́ agbára. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí n rí agbára rẹ gbà lálẹ́ yìí, Olúwa, gba ẹ̀ṣẹ̀ náà kúrò lọ́wọ́ mi kó dáríjì mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí n rí agbára rẹ gbà lálẹ́ yìí, Olúwa, gbà kúrò lọ́wọ́ mi kó dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ mi kó dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ mi kó dáríjì mi. Olúwa, gbà kúrò lọ́wọ́ mi, dáríjì mi. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá wá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní agbára tí mo nílò láti ṣe àṣeyọrí nínú ayé, Ọlọ́run gbé wọ̀ mí. Mo fẹ́ kó múra dáadáa o. Wàá pe orúkọ Jésù yẹn ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, agbára tí mo nílò láti ṣe àṣeyọrí nínú ayé, Olúwa fi lé mi lọ́wọ́ lónìí. Olúwa gbé wọ̀ mí. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára tí mo nílò láti ṣe àṣeyọrí nínú ayé, Olúwa gbé agbára yìí wọ̀ mí. Olúwa gbé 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 wọ̀ mí. Agbára tí mo nílò láti ṣe àṣeyọrí nínú ayé, Ọlọ́run gbé wọ̀ mí. Gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa ró mi lágbára. Olúwa ró mi lágbára. Olúwa gbé agbára wọ̀ mí. Agbára tí mo nílò láti ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi, Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Tí èèyàn bá fẹ́ ṣe àṣeyọrí láyé, agbára kan ló ń tìyàn lẹ́yìn tí èèyàn fi ń ṣe àṣeyọrí. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Bàbá mi o, agbára tí mo nílò láti ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi, Olúwa gbé wọ̀ mí lónìí. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára tí mo nílò láti ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi, Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ró mi lágbára yìí. Olúwa gbé agbára yìí wọ̀ mí. Olúwa gbé agbára yìí wọ̀ mí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Múra kó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa, torí ẹ̀ṣẹ̀ á máa dènà àdúrà, ẹ̀ṣẹ̀ á máa sọ aládùúrà dọ̀ aláriwo, ẹ̀ṣẹ̀ á máa sún ọjọ́ ògo síwájú. Ọ̀tá àdẹ̀ máa ti ẹ̀ṣẹ̀ síyàn, Sàtánì á máa tìyàn sínú ẹ̀ṣẹ̀ láti gba ire sọnù lọ́wọ́ ènìyàn. Wà á pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ara, Olúwa gbé wọ̀ mí. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára tí ń borí ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ara, Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Olúwa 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 gbé wọ̀ mí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wà wá pé orúkọ Jésù ní ìgbà kan ṣoṣo. Wà ní bàbá mi o, agbára tí wọ́n máa fi jẹ gàba lórí àwọn ọ̀tá mi. Ìyẹn ni pé agbára, power to rule in the midst of the enemy. Pariwo orúkọ Jésù ní ìgbà kan tó. Wà ní bàbá mi o, agbára tí wọ́n máa fi jẹ gàba láàrin àwọn ọ̀tá mi, Olúwa gbé wọ̀ mí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, agbára tí wọ́n máa fi jẹ gàba, agbára tí wọ́n máa fi jẹ gàba lórí àwọn ọ̀tá mi, agbára tí wọ́n máa fi jọba lórí àwọn ọ̀tá mi, Olúwa gbé wọ̀ mí. Jésù gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Jésù gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Jésù gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí. Jésù gbé wọ̀. Olúwa gbé agbára yìí wọ̀ mí, agbára tí wọ́n máa fi jọba láàrin àwọn ọ̀tá mi, lórí àwọn ọ̀tá mi. Ọlọ́run gbé wọ̀ mí. Olùgbàlà gbé wọ̀ mí. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín. Já sáré jọ kọrin, jájọ kọrin, mo fẹ́ kó kọ́ dáadáa o. Má gbàgbára o, má gbàgbára, má gbàgbára o, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára, má gbàgbára o, má gbàgbára, má gbàgbára o, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára, má gbàgbára o, má gbàgbára, má gbàgbára o, má gbàgbára, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Olúwa, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára, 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 káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Olúwa, má gbàgbára, má gbàgbára, má gbàgbára, má gbàgbára, má gbàgbára. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Àti níbi tí àdúrà yẹn ti le báyìí, wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta, wàá pe iná Ọlọ́run ní ìgbà mẹ́ta, wàá ní bàbá mi o, Olúwa dáná agbára sínú mi, dáná agbára, iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dá sínú mi. Tó bá dé ìkóríta kan, wàá máa pariwo, Olúwa dá iná sínú mi, Olúwa dá iná. Máa wo ohun tí ó ṣẹlẹ̀ o. Porúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, Olúwa dá iná agbára sínú mi. Tó bá ti porúkọ Jésù mẹ́ta tán, wà á pe iná Ọlọ́run ò ní ìgbà mẹ́ta, wà wá ní bàbá mi o, ẹ dá iná agbára sínú mi, iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dáná sínú mi, Olúwa dá iná sínú mi, Olúwa. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná Ọlọ́run o, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, bàbá mi o, ẹ dáná agbára sínú mi, iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dá sínú mi. Iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dá sínú mi, Olúwa dá iná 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 agbára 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 sínú mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Alọ́gbà ní ìgbà kejì, gbọ́ bí mo ti gbọ́ obìnrin yẹn, ó máa ń ní inú rírun, inú kan máa ń rún ọ́ gan. Bí a ti ń gbàdúrà yìí ní ìgbà kejì, ó máa gbé ọwọ́ lé inú yẹn, inú tó máa ń rún ọ́ gan tó ti lóríṣiríṣi oògùn yẹn. Bẹ́ẹ̀ ni Olúwa sọ, ìwọ obìnrin yẹn, gbé ọwọ́ ọ̀tún rẹ lé. Bí a ti ń gbàdúrà yìí tá à ń béèrè fún agbára, wàá sì rí i pé inú yẹn ó máa gbé jẹ́, inú rírun yẹn máa lọ báyìí. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta, wàá pariwo iná Ọlọ́run ní ìgbà mẹ́ta, wàá ní bàbá mi ò, ẹ dáná agbára sínú mi, iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dá iná agbára sínú mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná Ọlọ́run o, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, bàbá mi o, ẹ dá iná agbára sínú mi, iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dá sínú mi, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná. Ó yá, máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀. Lìkáríàbò máa sàndálì àkàbà yèkéèrì máa sìntàlì àbò máa sìntàyé ndèríbò ìlíndàmóso torí máa sàndálì kàbà. Olúwa dá iná sínú mi, dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú. Ó yá, tẹnumọ́, tẹnumọ́, tẹnumọ́. Yàkàrí màsándàlíbò sótórí kaba. Olúwa dáná, dá iná, dá iná agbára tí òjò ọ̀tá ò lè pa, Olúwa dá. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A ó lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kẹta, ṣùgbọ́n mo fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé obìnrin yẹn ká tó lọ gbà ní ìgbà kẹta. Mo wí ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Gbogbo oró ọfà tó wà nínú arábìnrin, ó ti ná owó lé orí inú rírun yìí, ó kọ̀ kò lọ. Èmi pé agbára Ọlọ́run láti ṣàwárí inú yẹn, gbogbo ẹrù òkùnkùn tó wà nínú yẹn, ó yẹ kó bá náà jáde. Lindabo kàdáyé mẹ́ríàbà, gbogbo ẹrù òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sí inú yẹn, ó yá kó lànà sọnù.
Bí mo ti ń sọ lọ́wọ́lọ́wọ́, níbi tá a de inú yẹn mọ́, obìnrin ó yá, gba ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àṣẹ ni, gba ìtúsílẹ̀ lórúkọ Olúwa, gba ìtúsílẹ̀, a tú ọ sílẹ̀ kúrò nínú ìdè inú rírun. Bẹ́ẹ̀ ni Olúwa sọ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wo alọ́gbà ní ìgbà kẹta, ohunkóhun ló lè ṣẹlẹ̀ ní kòríta tá a wà yìí. Bẹ́ẹ̀ ni Olúwa, ó ṣeun. Gbọ́, tó o bá ti sọ ẹ̀bùn ẹ̀mí rẹ nù ní kẹta tí à ń lọ yìí, a ó da ẹ̀bùn yẹn padà lù ọ́ lórí. Ó ṣe bàbá, ẹ pé Jésù ní ìgbà méje, wàá wá pé iná Ọlọ́run ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, ẹ dá iná agbára sínú mi, iná agbára tí òjò ọ̀tá ò lè pa. Wàá wá dé ìkóríta yẹn, wàá máa pariwo, Olúwa dá iná sínú mi, Olúwa dá iná agbára sínú mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná Ọlọ́run o, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, bàbá mi o, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú mi, Olúwa dá iná agbára sínú mi tójú ọ̀tá ò lè pa. Olúwa dá iná agbára sínú mi, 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 Olúwa dá iná dáná rí àkáwò kanda yenderiaba mekeri masanda yenderibo sotoria. Agbára Ọlọ́run nìyẹn o, ó ń la àgọ́ rẹ̀ kọjá báyìí. Agbára yẹn ń sọ̀kalẹ̀, agbára yẹn ń sọ̀kalẹ̀. Obìnrin yẹn ó yá, gba iná, gba iná agbára. Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀bùn tá a ti gbà lọ lára rẹ̀, àṣẹ iná ń dá padà, àṣẹ iná ń dá padà. Tẹra mọ́, ó yá, ó yá, tẹnumọ́ àdúrà yẹn. Bẹ́ẹ̀ ni, lìkáàbò masẹ̀ndálià kaba, gbá ẹ̀bùn yẹn padà. Bẹ́ẹ̀ ni, ẹ̀bùn ìríran tá a gbà yẹn, ẹ̀bùn àlá tá a gbà lọ́wọ́ rẹ, ó yá, máa gbà padà. Bí o ti ń gbàdúrà yẹn, à ń dá wọn padà, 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 à ń dá wọn padà. Ó ṣeun Olúwa, gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Tó bá ti ń rí àmì ṣe bí mo ti ń gbàdúrà yìí, èmi pè fún iná agbára, iná agbára tí òjò ọ̀tá ò lè pa lónìí. Olúwa kó dáná sínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ yí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀lá tẹ́ ẹ rí àmì méje ṣe, ẹ̀bùn àmì tí wọ́n gbà lára rẹ, ẹ̀bùn ẹ̀mí tí wọ́n gbà lára rẹ, gbogbo ẹ̀bùn tí Ọlọ́run fún ọ, ìríran ni, ìgbóhùn ni, ìfèdèfọ̀ ni, àlá ni, èyí tí òkùnkùn ti fi agbára gbà, bí o ti ń rí àmì méje ṣe, àṣẹ iná dá padà. Àmín, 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 àmín ní orúkọ Jésù, àmín. Bẹ́ẹ̀ ni, ó ṣeun Olúwa, ó ṣeun Olúwa. A sì ń tẹ̀síwájú. Mo fẹ́ kó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, agbára tí màá fi mú àyànmọ́ mi ṣẹ, Ọlọ́run yá gbé agbára náà wọ̀ mí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára tí màá fi mú àyànmọ́ mi ṣẹ, Olúwa ró mi lágbára, gbé agbára yìí wọ̀ mí, gbé agbára yìí wọ̀ mí, agbára tí màá fi mú àyànmọ́ mi ṣẹ, Olúwa gbé wọ̀ mí, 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 Olúwa gbé wọ̀ mí. Agbára tí màá fi mú májẹ̀mú ṣẹ, tí màá fi mú ìlérí Ọlọ́run ṣẹ, tí màá fi mú àyànmọ́ mi ṣẹ, Olúwa gbé wọ̀ mí, Ọlọ́run gbé wọ̀ mí, Olùgbàlà gbé wọ̀ mí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà tí mo fẹ́ pè yìí, ìgbà mẹ́ta la ó gbà á. Orúkọ Jésù ẹyọ kan ló máa pè. Wà ní bàbá mi o, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà, Olúwa gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Ẹ̀mí Mímọ́ gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa. Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, Àmín. Yá lọ ní ìgbà kejì, wà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà. Ọlọ́run gbé wọ̀ mí lálẹ́ yìí, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà. Olúwa gbé wọ̀ mí, Ọlọ́run gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Ẹ̀mí Mímọ́ gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, ayérayé gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, agbára Ẹ̀mí Mímọ́ gbé wọ̀ mí, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà gbé wọ̀ mí, Jésù gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Múra, ò fẹ́ gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. Orúkọ Jésù méje ló máa pè. Wà ní bàbá mi o, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà. Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi, kórìí wọn má bàa gbàbọ̀dé òkùnkùn. Olúwa gbé wọ̀ wọ́n, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, yàkárí màsáńdà níbo sótórí àkàbà. Óyá óyá gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. Ìkàbó màsáńdà líàbà, agbára kò ṣeé mú, agbára kò ṣeé pa, agbára kò ṣeé jẹ níyà. Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi, kórí àwọn ọmọ mi má bàa gbàbọ̀dè. Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n, Ọlọ́run gbé wọ̀ wọ́n, Ọlọ́run gbé wọ̀ wọ́n, Ọlọ́run gbé wọ̀ wọ́n. Rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa kí ó sì baptist wa. Béèrè fún agbára yìí lórí àwọn ọmọ rẹ. Béèrè, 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 bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, béèrè, béèrè, béèrè fún. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá sáré porúkọ Jésù ní ìgbà kan. Wà ní bàbá mi o, agbára tí ìjì kìí jà, ó yá wọnú ayé mi wá. Agbára tí ìjì kìí jà wọnú ayé mi wá. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, agbára tí ìjì kìí jà, ó yá wọnú ayé mi wá. Agbára tí ìjì kìí jà wọnú ayé mi wá, wọnú ayé àwọn ọmọ mi lọ. Agbára tí ìjì ayé kìí jà wọnú ayé mi wá, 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 wọnú ayé mi wá. Ó yá sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Àhá, ò ṣeun Olúwa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Yá sáré kọrin, wàá máa sọ pé iná máa jó o, iná máa jó, iná máa jó o, iná máa jó, iná máa jó nínú mi, iná Ẹ̀mí Mímọ́. Iná máa jó o, iná máa jó, iná máa jó o, iná máa jó, iná máa jó nínú mi, iná Ẹ̀mí Mímọ́. Iná máa jó o, iná máa jó, iná máa jó o, iná máa jó, iná máa jó nínú mi, iná Ẹ̀mí Mímọ́. Iná máa jó o, iná máa jó, iná máa jó o, iná máa jó, iná máa jó nínú mi, iná Ẹ̀mí Mímọ́. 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 Wàá wá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní Olúwa, tí iná mi bá ti ń kú, Olúwa túná dá sínú ayé mi, túná agbára rẹ dá sínú mi. Wàá máa wá pariwo Olúwa túná dá sínú mi, Olúwa túná dá. Bó ṣe gbàdúrà yẹn rèé, orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, tí iná agbára bá ti ń kú lọ nínú mi, Ọlọ́run túná dá, Olúwa túná dá sínú mi. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, tí iná agbára bá ti ń kú lọ nínú mi, Olúwa túná agbára dá sínú mi, Olúwa túná mi dá, Olúwa túná mi dá, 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 túná mi dá. Sọ fún Ọlọ́run kó túná rẹ̀ dá. Bẹ́ẹ̀ ni iná yẹn ti ń kú lọ, ìwọ náà dẹ̀ mọ̀. Sọ fún kó túná dá. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Tí iná agbára bá ti ń kú lọ nínú ayé Kìrìsìtẹ́nì, àti ka Bíbélì á di ọ̀ràn, àti gbààwẹ̀ á di ọ̀ràn, àti ṣèṣọ́ òru á di ọ̀ràn. A nílò iná yẹn. Mo fẹ́ kó o kọrin, o máa kọrin yẹn. Ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá. Ogun ayé lè lálejò ó lé, ẹ̀mí mímọ́ túná mi dá. Sọ bẹ́ẹ̀, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá. Ogun ayé lè lálejò ó lé, ẹ̀mí mímọ́ túná mi dá, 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 ẹ̀mí mímọ́ túná mi dá. Ogun ayé lè lálejò ó lé, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá, ẹ̀mí mímọ́ túná mi dá. Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó, wà á ní bàbá mi o, iná mi ń kú lọ, Olúwa túná mi dá. Ó yá, gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, iná mi ń kú lọ, iná agbára mi ń kú lọ, Olúwa túná dá, Olúwa túná dá, túná agbára dá sínú mi, Olúwa tún dá, Olúwa túná agbára dá, Olúwa túná agbára dá, Olúwa tún dá sínú mi, Olúwa tún dá sínú mi, Olúwa tún dá sínú mi, Olúwa túná dá, Olúwa túná dá, Olúwa túná dá, Olúwa túná dá, tún iná dá sínú mi, iná agbára tó kù kò fi ní borí ayé mi mọ́, iná agbára tí mi ò fi ní ṣàìsàn mọ́, iná agbára tí mi ò fi ní bá ìjákulẹ̀ pàdé nínú ayé mọ́, Olúwa túná dá sínú mi, Olúwa tún iná dá, iná agbára tí wọ́n máa fi ṣe déédé pẹ̀lú ìwọ Ọlọ́run, iná agbára tí wọ́n máa fi ka Bíbélì mi déédé, iná agbára tí wọ́n máa fi gbàdúrà déédé, iná agbára tí wọ́n máa fi gbàwẹ̀ déédé, iná agbára tí mi ò fi ní bọ́ sọ́wọ́ ọ̀tá, Olúwa túná dá, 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 Olúwa túná dá. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó kọrin yìí, a ó kọrin yìí dáadáa, a ó kọrin yìí dáadáa, a ó wá gba àdúrà kan tó kù. Bẹ́ẹ̀ ni, o ṣeun Olúwa, o ṣeun Olúwa, o ṣeun Olúwa. Iná mi ò gbọ́dọ̀ kú, iná mi ò gbọ́dọ̀ kú o, omi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja mi, iná mi ò gbọ́dọ̀ kú o. Sọ bẹ́ẹ̀, iná mi ò gbọ́dọ̀ kú, iná mi ò gbọ́dọ̀ kú o, omi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja mi, iná mi ò gbọ́dọ̀ kú o. Mo ní iná mi ò gbọ́dọ̀ kú, iná mi ò gbọ́dọ̀ kú o, omi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja mi, iná mi ò gbọ́dọ̀ kú o. For the last time, iná mi ò gbọ́dọ̀ kú, iná mi ò gbọ́dọ̀ kú o, omi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja mi, iná mi ò gbọ́dọ̀ kú o. Mo sọ lórúkọ Olúwa, iná agbára tó o ti gbà lónìí, iná agbára tó ti wọnú ayé rẹ, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọ̀tá ò ní lù ú pa. Ṣàmì dáadáa, ọ̀tá ò ní lù ú pa. Lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ ò ní lù ú pa. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, òkùnkùn ò ní lù ú pa. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà kan tó kù yìí. Nígbà tí wọ́n wá sí ìlú Dáfídì ọba ní First Samuel chapter 30 kọ́ni, tí wọ́n wá kó ìlú Síklágì, wọ́n kó, wọ́n dáná sun, wọ́n kó àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta Samuel lọ, wọ́n kó àwọn ọkùnrin, wọ́n kó àwọn obìnrin, wọ́n kó àwọn ìyàwó èèyàn lọ bẹ́ẹ̀. Nígbà tí Dáfídì padà dé ìlú Síkílágì níbi ogun tó ti ń bọ̀. Ó sọkún nígbà tó rí tí àwọn ènìyàn ti ṣe. Nígbà tó tú àkókò kan, Bíbélì sọ pé fúnra ara rẹ̀ ló gbára rẹ̀ níyànjú pé igbe màkọ́ ló kàn. Ó dẹ̀ bèrè lọ́wọ́ Olúwa. Ó ní, Olúwa, ṣé kí n lépa? Ṣé màá gbà padà? Olúwa wòye pé ọ̀gbẹ́ni ti ní agbára. Olúwa ní ó yá, ní lílépa, lépa wọn, wàá bá wọn, wàá sì gbà padà. Ìwọ náà wà tó lóun ti gba agbára, wàá wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá ní gbogbo àìsìkí mi, gbogbo ògo mi, gbogbo ìṣerere àti àṣeyọrí mi tí òkùnkùn ti gbà lọ́wọ́ mi, tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi, ipò ọlá mi tán ti gbà, àǹfààní rere tán ti gbà, mo gbà padà, mo gbà padà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo àìsìkí mi, ògo mi, ọlá mi, àǹfààní rere mi, ẹ̀tọ́ mi, àti àwọn òkùnkùn ti gbà lọ́wọ́ mi, tí ọ̀tá ti gbà lọ́wọ́ mi, torí pé mo ti rí agbára gbà, ó yá, mo gbà padà, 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 mo gbà yá, máa gbà padà. Kí ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀? Gbà padà. Oríire náà gbà ni, ọjọ́ ayọ̀ náà gbà ni, ìgbéyàwó náà gbà lọ́wọ́ rẹ ni, ọkọ náà gbà lọ́wọ́ rẹ ni, máa gbà padà. Bẹ́ẹ̀ ni káríàbò máa sàndálià gàba. Ó ṣeun Olúwa, àkókò ìgbà padà rẹ, ó yá, máa gbà padà, máa gbà padà. Gbogbo àǹfààní rere, ẹ̀tọ́ rẹ tí wọ́n ti gbà, ògo tí wọ́n gbà lójú àlá, tí wọ́n fi oúnjẹ gbà ni, tí wọ́n fi ìbálòpọ̀ gbà ni, máa gbà padà, máa gbà padà. Bẹ́ẹ̀ ni ìwọ náà, ìwọ lẹ̀rí kan, ẹ̀rí tí ẹni máa sọ lẹ́yìn àdúrà yìí. Ó yá, tẹnumọ́, mo gbà padà. Ògo ní forúkọ Olúwa. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa, àmín. Múra kí o máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù. Ọba àwọn ọba, gbé ọ̀gá torí pé gbogbo agbára láyé àti lọ́run bẹ ní ìkáwọ́ rẹ. Jésù ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa fún ọwọ́ agbára tẹ́ ẹ nà nínú ayé wa lálẹ́, fún àwọn ẹ̀bùn ẹ̀mí tẹ́ ẹ dá padà, fún iṣẹ́ ìwòsàn tẹ́ ẹ ṣe. Olúwa, gba ọpẹ́ wa. Àṣà kọ́ nínú ọ̀rọ̀ rẹ pé lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ọlọ́run, a nílò agbára rẹ láti ṣe àṣeyọrí nínú ayé. Mo sọ tẹ́lẹ̀ sí àwọn ọmọ rẹ tó ń ṣe àmì, agbára láti ṣe àṣeyọrí, ó yá, gba agbára náà. Bẹ́ẹ̀ ni, agbára láti ṣe àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé rẹ, ó yá, gba agbára náà. Agbára tí ẹ̀ṣẹ̀ òfin ní nípa lórí rẹ mọ́, ó yá, gba agbára náà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, agbára tí ń borí ọfà ayé, agbára tí ń borí àfẹ́sí òkùnkùn, agbára tí ń borí àṣàsí àránsí, ó yá, gba agbára náà. Agbára tí ọfà ayé òfin ní bà ọ́ tọmọtọmọ, ó yá, gba agbára náà. Iná agbára tó ti jò dànù, òróró agbára tó ti jò dànù, ó yá, kó padà sí ọ lórí bẹ́ẹ̀. Òróró agbára tó sàn dànù nínú ayé rẹ̀, ó yá, máa gbà padà, máa gbà padà, máa gbà padà, máa gbà padà, máa gbà padà. Mo sọ ọ́ lórúkọ Olúwa, agbára láti gbé ìgbé ayé ìwà mímọ́, Olúwa kò fi fún ọ bẹ́ẹ̀. Ó yá, gba agbára náà, lọ máa gbé ìgbé ayé ìwà mímọ́. Mo wá wí ní orúkọ Olúwa, bí àmì rẹ bá pé méje, ògo rẹ, ọlá rẹ, àìsìkí rẹ, ẹ̀tọ́ rẹ, àǹfààní rere, ọjọ́ ayọ̀ ni, ọjọ́ ògo ni tí òkùnkùn ti gbà lọ́wọ́ rẹ, bí àmì rẹ bá pé méje, ó yá, gbà padà. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Àmín. Kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn ìfilọ̀ yìí. Àbí a ti ń kéde rẹ̀, ìpàdé orí òkè tá a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta, ó máa wáyé ní November 16, 17, 18. Ọjọ́ 3 la ó lò, orí òkè mẹ́ta la máa ń gùn. Fún àwọn tí wọ́n bá fẹ́ lọ, tí wọ́n fẹ́ wá láti Amẹ́ríkà àti UK, àti rí bí àwọn èèyàn tí wọ́n ti forúkọ sọ pé àwọn máa wá. Tí wọ́n náà bá fẹ́ lọ, bóyá Nàìjíríà ló wà, ibikíbi tó bá wà, ẹ pè wá lórí aago. Gbogbo àwọn tí wọ́n máa ń sponsor program yẹn náà, ẹ lè pè wá lórí aago. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a gbà yìí, òkùnkùn tó ríṣẹ́ ṣe mọ́ nínú ayé rẹ o. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, dàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 Hallelujah. Ó yá, pariwo fáyà ya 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 ya. Ìwọ ni ẹ̀rí kan o. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ náà tún sọ̀rọ̀ ẹ̀rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ire o. Ká fayọ̀ pàdé, oorun ayọ̀ la ó sùn.